Arúgbá apá kejì. Tí ẹ bá nífẹ̀ẹ́ láti wò, ẹ tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀. Ẹ̀yin tèmi, fíìmù aládùn, fíìmù olóyin la tún gbé wá ní ti òní ní orí channel Ìtẹ̀lẹ̀ ní eléyìí tí ń ṣò. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ lọ sí comment section báyìí kí ẹ jẹ́ kí a mọ̀ bí ẹ ṣe rí fíìmù náà sí, ṣó dùn àbí kò dùn. Ẹ jẹ́ kí a mọ̀ ní comment section. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Omilọ́lá jẹ́ àrògbá, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí òbí ẹ̀, bàbá àti ìyá ẹ̀, ó jẹ́ nǹkan tí ó wà emotional gidigidi gan, tó jẹ́ wípé níbì kan nínú fíìmù náà gan, mo tiẹ̀ fẹ́ máa ké. Fíìmù náà ó dùn, ó sì ní agbára, ó sì kọ́ wa ní ẹ̀kọ́ oríṣiríṣi. Ìyá yìí jẹ́ àrògbá nígbà yẹn, ṣùgbọ́n ó wá lọ nífẹ̀ẹ́ arákùnrin yìí. Arákùnrin náà bá ní tọ̀, èmi náà nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó yẹ kí a jọ wà ní. Bó ṣe gbé àpò tó sá kúrò ní ilé nìyẹn o. Ó fi àrògbá ẹ̀, ó fi kalẹ̀, ó sá tẹ̀lé ọkùnrin. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ti mọ̀ wípé oríire ló jẹ́ fún arákùnrin náà. Gbogbo bí nǹkan ṣe bẹ̀rẹ̀ sí ń lọ sókè fún nìyẹn. Ó ríṣẹ́ tó dáa, ó ń gbaṣẹ́ lọ́tùn lósì, owó ń wọlé, ṣùgbọ́n nǹkan wá ṣẹlẹ̀. Ọmọ náà bá lóyún. Ó lóyún, ṣùgbọ́n ìyẹn ò tiẹ̀ dá ìfẹ́ wọn dúró. Àmọ́ nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé ẹ̀gbọ́n ọkọ ẹ̀, ó jẹ́ èèyàn tí kò nífẹ̀ẹ́ ọmọ náà rárá àti rárá. Ẹ mọ̀ pé wọ́n ti náwó báyìí. Ẹ̀gbọ́n rò bóyá àbúrò nǹkan náwó ni, kò mọ bí owó ṣe dé, kò mọ ẹni tó súnmọ́ tó wá ń bu ọlá fún. Bó ṣe lọ bá èèyàn tó ń fẹ́ tẹ́lẹ̀ sùn nìyẹn, ló bá doyún o. Àǹtí ẹ̀ wá ní dandan dandan, ó gbọ́dọ̀ gbé ọmọ náà wá sí inú ilé. Pàápàá jùlọ ìgbà tí wọ́n sílé, prophetess ní kó má lé olóore ẹ̀ dànù. Ó wá rò wípé èèyàn tó ń fẹ́ tẹ́lẹ̀ ni olóore tí prophetess ń sọ, láì mọ̀ wípé ìyàwó tó wà nílé tó bímọ fún òun ni olóore ẹ̀. So gbogbo bó ṣe ń ṣe, ó tún wá lọ fẹ́ èyí tí ó ń fẹ́ tẹ́lẹ̀ legally tó ń fi ring sọ́wọ́. Ibẹ̀ ni àrògbá yẹn ti wá kó agbọ́mọ ẹ̀, á kó ẹrù ẹ̀, á padà lọ sí ilé, á lọ bẹ ìyá ẹ̀, tó tún wá jẹ́ wípé ikú tí ó pa àti ikú tó pa ọkọ ẹ̀ yẹn náà, torí bó ṣe kúrò kò ní nǹkan ṣe mọ́, wọn ò fún ní contract, kò ríṣẹ́ kankan ṣe, àtẹbí, àtará, àtọ̀rẹ́, kò sí kankan lọ́dọ̀ ẹ̀ títí tó fi kú. Ìtàn tí Omilọ́lá wá ń sọ fún arákùnrin tó ń lé kiri, tó náà nífẹ̀ẹ́, tó náà love ẹ̀ yìí. Tí apá kìíní fíìmù náà parí sí, ó tiẹ̀ pa mí lẹ́rìn torí ó ń sunkún lọ́wọ́ pé ikú tó pa òbí ẹ̀ ó nágbára òpó òun á rò bóyá òun sì nífẹ̀ẹ́ tó ń fẹ́ tọ ọ̀nà yìí lọ. Ẹ jẹ́ kí a mọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù ní comment section. Tí ẹ bá ti wo apá kìíní fíìmù náà, gbìyànjú láti lọ wò. Ẹ̀yin tèmi, ó tún ti zẹ̀ ọ́ lórí ọ̀rọ̀ Yomi Fábíyì àti Bàbá Ìjẹ̀ṣà náà la tún gbé dé ní ti òní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé Bàbá Ìjẹ̀ṣà ti jáde kúrò nínú ẹ̀wọ̀n, gbogbo wa la sì mọ ìdí tí wọ́n fi rán an lọ sí ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ náà ló sì ṣe wà lórí wípé òun ò ṣe ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí, pé òun ò ṣe nǹkan náà, òun kàn lọ sí ẹ̀wọ̀n lásán ni. Àmọ́ ọ̀rọ̀ tó tiẹ̀ tó wá wà láàrin ọ̀rẹ́ méjì ládùúrú gbogbo nǹkan tí Yomi Fábíyì ṣe lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí. Ó wá ní Bàbá Ìjẹ̀ṣà jáde, Bàbá Ìjẹ̀ṣà ò kí òun pé òun kú iṣẹ́, òun ṣeun, òun kú ìfẹ́ òun. Ó ní Bàbá Ìjẹ̀ṣà ò sọ̀rọ̀ sí òun. Àwọn kan tiẹ̀ tó wá sọ wípé ó náà máa tú àṣírí Bàbá Ìjẹ̀ṣà. Àdúrà àṣírí wo ló fẹ́ tú? Kí ni nǹkan náà? Kí ni wọ́n ń fi pamọ́ fún gbogbo àwọn èèyàn? Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò ní comment section.